أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا، أدركنا يا رسول الله. مهلا بني أمنا، مهلا موالينا، لا تنبثوا بيننا ما كان مدفونا. مهلا بني أمنا، مهلا موالينا، لا تنبثوا بيننا ما كان مدفونا. Ní táwọn àgbàlagbà ti gbẹ́lẹ̀ tí wọ́n ti sin, ẹ má mà tún hu jáde, ẹ má hu jáde o. Bí ti ń bẹ̀rẹ̀ ní bí ṣe dìjà ní bí ti di wàhálà ní o. Làtẹ́ǹbùsù bainana màkánà madifuna. Wọ́n sẹ́ndì fídíò ọmọkùnrin kan sí mi nísìn ìsìn náà, wọ́n sẹ́ndì ẹ̀ sí mi yìí. Ẹni ó bá ti rí prógámù mi tí ń ṣe yìí yóò ti mọ̀ yìí pé kèé ṣe bí tí n ti máa ṣe prógámù mo ti ṣe yìí. Ibi tí mo wà tá ti sẹ́ndì ẹ̀ sí mi iná mo ti fẹ́ sáré sọ̀rọ̀ tí ń sọ yìí. Tàzíran wàtẹ̀mbíhàn. Ẹ dákun torí tọlọ́hun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn wa, ẹ̀yin ọ̀rẹ́ wa, tínú òbí yín tá a bá sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí, fídíò yìí mo fẹ́ kẹ́ ẹ wò ó, kí lẹ rí sọ sí i. Ẹ wo fídíò yìí.
Ṣé mọ̀lá ṣe Suleiman wá kéré ni? Bẹ́ẹ̀ bá takò tó bá fi pọ́n bàbá rẹ̀ lé, ó fi pọ́n lẹ́nu. Bẹ́ẹ̀ ni wọn bá dún sáyé àpọ́nlé yàá sì ṣe ẹ̀kẹ́ ẹ̀ka rọ́bì tẹ́tẹ́ ẹ̀ka sílẹ̀ ẹ̀ka lẹ̀ fún yàrá. Wọ́n fi wọ́n rẹ́ni tó kájú ààyè lẹ́ni tó ti ń báṣẹ́ bọ̀, wọ́n rí iṣẹ́ tí Mọ̀lánà ń bá bọ̀. Ẹni yóò ló kájú ààyè, wọ́n sì fún ní mufti. Ẹnìkan ò gba mufti fún bàbá Sheikh Suleiman. Àbẹ́nìkan ó kò tẹ́ bá lẹ́yìn kan ló gba mufti fún wọn, OON tó jẹ́ oyè federal tó kárí gbogbo Nàìjíríà tó fún wọn, ta ló lọ fún wọn? Tó ẹlòmíì ẹ ẹ fi àti làákà yẹn yóò jìdò. Ogun yín lẹ́yìn tí ẹ máa han sànúkùrú kàfàlà kàǹsá rọ́bì sí ní ìlú 313 tá máa ń hàn gbàtà wà nílé tó lọ́mọ hàn fún yín lọ́pọ̀lọpọ̀ kẹ́ máa mú pẹ̀lú yín. Làákà yín yóò jiná, ẹ máa ní odidi. Wọn àti ìfi Sheikh Suleiman jẹ mufti tíra àwọn wọn ti kárí àgbáyé, kì í ṣe àwọn Nàìjíríà.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
As at 2005 láti kọ́kọ́ fún wọn ní honorary doctorate ní England.
Allahu Akbar.
Wọ́n sì jẹ́ mufti ní 2021, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n ní ẹ̀ka ló gba mufti fún wọn, ó dàgbà ló gba OON fún wọn.
Tọ́.
So bàbá ọlọ́lá ọba lùlọ ni wọ́n kọ́kọ́ pe àáfàá kan. Kátẹ̀ wá ní ẹni tó fẹ́ pè yìí, kálẹ́ni tó kéwù yanjú, àbẹ́ni tó ní nǹkan kan lára tó yanjú.
Ṣé ń gbọ́?
Tó fẹ́ pè á sì wá ní ẹgbẹ̀gbẹ̀ ká ní ẹni tó ní secondary school certificate.
Ṣé ń gbọ́?
Principal school kan ló.
Ṣé ń gbọ́?
Bàbá Mufti, principal kí ni school kan.
Ṣé gbogbo èèyàn ń gbọ́?
Bàbá Mufti ò jókòó sórí certificate secondary school.
Ẹ̀yin ọ̀rẹ́ wa tá sọ̀rọ̀ tẹ́ni
If you career, you're not alone.
tẹ́ lọ́rọ̀ tá a sọ tẹ́ ló dùn yìí.
Kí ni 1958, 1962, bàbá yọ 1958 kúrò 1962, ọdún mélòó nù?
Ah.
Ọdún 4 tó wà ní.
Oh.
Ọmọ nìyẹn àwọn láyé parí ẹ̀.
Ẹ kìnìún yóò tí ẹ tí gbọ́ débi sẹ́yìn pé ń sọ̀rọ̀ kan lọ́wọ́. Ó ní 1958 ẹni wọ́n bí Mùdírù, wọ́n bí Mufti.
Mufti ní 2021, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n lé ẹ̀ka ló gba mufti fún wọn, ó dàgbà ló gba OON fún wọn.
Tọ́.
So bàbá ọlọ́lá ọba lùlọ ni wọ́n kọ́kọ́ pe àfáà kan.
Mùdírù làfáà kan o.
Wọ́n ní ẹni tó fẹ́ pè yìí, kálẹ́ni tó kéwú yanjú.
Ká lẹ́ni tó kéwú yanjú.
Lára tó yanjú, òun náà fẹ́ pè.
La ilaha illallah.
Kálẹ́ni tó ní secondary school certificate. Principal school kan nù o.
Principal school kan.
Bàbá Mùtí, principal kí ni? School kan. Bàbá Mufti ò jókòó sórí certificate secondary school.
Jama.
Ẹni tó jókòó tó bàbàrà ara rẹ̀ yìí ni tó ní gbogbo nǹkan lòún fi ju mufti lọ, tí ò bàbàrà mufti, tí ò bàbàrà iléeṣẹ́ wa ní mi. 1958 náà bí.
1958 wọ́n bí.
1958 òun náà bí. Wọ́n sì bí bàbá mufti ní 19
1962 wọ́n bí mufti.
Kí ni 1958, 1962?
Ọdún 4 ní ń bẹ láàrin wọn.
Ọdún mélòó nù? Ọdún 4 tó wà ní. Ẹ̀gbọ́n sábúrò lóṣù wa bàbàrà ẹ ló wá sọ̀rọ̀ ẹ bí bàbá principal ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá. Ẹni tá a fi jẹ mufti, tí wọ́n bá sọ pé kéèyàn jẹ mufti tí wọ́n sọ pé wọ́n yọ̀ǹda, kò ní jẹ́ni tó ní secondary school certificate. Bàbá ọlọ́lọ́wọ́ lùlọ ni wọ́n fi dẹ̀dẹ̀ wù rẹ̀ jẹ mufti rí.
Ṣe gbọ́ bá wọn, wọn àfi dẹ̀dẹ̀ wùrẹ̀ jẹ́ mufti rí.
Ọ̀dọ́dọ́ ṣe sọ̀fíìlà ọlọ́ba àtẹwọn bàbá akóòkájí, bàbá alájà àgbà, ẹni tó lè jókòó sí ipò tí mufti jókòó sí lónìí, ipò alájà àgbà ni. Ẹni tó lè jókòó síbẹ̀ náà gbé fóun. Kìí sì ṣe secondary school certificate ló wà lọ́wọ́ rẹ̀. Bí o bá sì mọ̀ á pìtàn mufti nípa ìṣòro tí wọ́n tó 1958, ọdún yẹn 1962, ṣé ẹnu wọn ó ti kékeré dàgbà lójú rẹ̀ ni?
Mo máa ma play fídíò yìí torí
Pìtàpìtà náà débi pé ó ti bẹ̀rẹ̀ kéwú náà.
Gbogbo òwò tó sọ yìí pé wọ́n sọ̀rọ̀ inú bí ọ kọ́ ọmọ tó bí ọ̀rọ̀.
Lòlù. Lẹ́yìn náà wọ́n lọ sí mẹ́ríkàsì lágége. Ó tẹ̀lé mi. Lẹ́yìn náà wọ́n wá dúró síbẹ̀ torí àwọn tá à ń wí yìí, wọn bàbàrà ẹ̀kọ́.
Kètì tán o, kètán o, mo fẹ́ ká gbọ́ délẹ̀. Àbóyì ti tán ni. Mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yìí délẹ̀.
Àmì tó wà lára ẹ lọ́wọ́ bàbá principal ló wà lọ́wọ́ tàwa tá à ń sọ̀rọ̀ yìí náà.
Ṣe gbọ́ bá wọn?
Bẹ́ẹ̀ ni, níbi ojú ọ̀nà kìíní. Àwa náà lọ, a lọ school, a lọ ní degree.
Ó ní sánàwí.
Ojú ọ̀nà ìwé la ti ní.
Sánàwí tí ń bẹ lọ́wọ́ mùdírù ẹni ń bẹ lọ́wọ́ tòun náà.
Tó bá wá mú ìwọ tó bá lè tan kámẹ́rà sójú ní Monday Monday pé mo fẹ́ máa sọ̀rọ̀. Àwa náà tó ní sànàwí àti wa lè tan kámẹ́rà sójú.
Ṣe ti pé ọ̀rọ̀ yẹn kò pamọ́?
Kéwú yé wa jù ọ lọ.
Tó bá lè máa tan kámẹ́rà sójú Monday Monday, àwọn náà lẹ́tọ̀ọ́ àti tán.
Wọ́n lè jẹ́ mufti pẹ̀lú sànàwí àti tá a bá tún lọ rin ojú ọ̀nà kéwú tá a sì ti rìn nígbà tá a parí àti yanjú tìwé àti wà lójú ọ̀nà kéwú báyìí. Òru rẹ̀ kan wọ́n pè pé kò wá jẹ mufti. Nítorí ẹni tó fi jẹ mufti, ẹni tó kájú àyè náà, BA, kí ẹni bachelor, kí ẹni degree àti master àti PhD, bàbá mi ní Pebble University l'Australia.
Allahu Akbar.
Ẹni táwa fi jẹ mufti tiwa nù. Ló fi jẹ́ pé gbogbo ìwà tẹ́ bá máa rí lára mufti tiwa, ẹ̀ máa rí pé ìwà international ni. Àwọn ò jẹ́ mufti tẹ́pẹ̀ nìkan ni ó ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ fún pé n tó wù lélẹ́yìí tí wọ́n bá sì dictate fún ọ.
Èyí ò mùdírù.
Mufti tiwa àlálùkù àbúgbò bí tó wá wù kí ọ̀rọ̀ burúkú ti wá, mufti tí wọ́n lè ṣe kí ni yóò tó ọ̀rọ̀ ẹ̀sìn ṣe.
Even as a working I found new things on this Udemy course.
Alhamdulillah. Alhamdulillahi rabbil alamin. Jama, kálukú lẹ ti gbọ́ báyìí. Wallahi, gbogbo ọjọ́ tí wàhálà máa ṣẹlẹ̀ láyé bayna al-adabiyya wal markaziyya, wallahi al-azim, wallahi al-azim, àwọn ni wọ́n máa pilẹ̀ rẹ̀. Sẹ́rí pé wallahi kálukú gbọ́ báyìí, kálukú rí báyìí. Sẹ́ ẹ dákun, ẹ má bá ń tẹ love and like. Ẹ dákun tó itọ́ lọ́n, love and like, ẹ dákun, ẹ sì má bá ń share program yìí mubashara. Àtẹ sọ́dọ̀ wọn o, àtẹ gbá sí wọn o. Kí ló dé tí wọ́n ń wọ̀n sọ́dọ̀ wa?
Sẹ́rí nàdù tàríkì, ànákìdù àtàríkì, ẹ lè ṣètò wa o, wàláhi wàláhi alazim. Ànákìdù almawdu'i, ẹ lè ṣètò wa o. Ok, Àdàbíyà fẹ́ ṣe 100 years tí wọ́n ti dá súnmúra lẹ̀. Ẹ sọ ọmọ màrìkàsí kan tó jáde tó ara dọ̀ wọn lérí ẹ̀. Wàlọ́hì amanadu tàríkì ṣe sẹ́yìn pé wàláhì mo bù. Àwọn ò máa dákẹ́, a máa wò yín ràn, a máa fi gbogbo nǹkan lẹ̀ nítorí kí wàhálà má lè máa ṣẹlẹ̀. Ẹ̀yin ó sì máa yà sọ́dọ̀ wa. Kí la gbégbá yín? Ẹ̀ ń ṣe 100 years tẹ́ ẹ dá súnmúra lẹ̀, ẹ pọ́sì kọ̀sídà kí ló kọ àfáà wa àgbà yìí, àfáà wo níyangí tí wọ́n kọ níjọ́ tí Ansarul Islam pé 50 years, níjọ́ tí Ansarul Islam tó pé 50 years, ìjọ́ tí Ansarul Islam pé 50 years, ìwọ̀n jẹ́ 1992 ìní Ansaru pé 50 years, 1992. Ẹ̀yin tẹ́ lọ́pọlọ, tẹ́ nílàkàyè, èyí tí ò sí jìdá lù ń bẹ̀ ni wípé Ansarul Islam ìtì ń bẹ kọ́bùlà tàṣíṣì zumura al-adabiyya. Ǹjẹ́ ẹ̀rẹ́ nìkan kó kọ́mẹ́ǹtì lérí ẹ̀? Ẹ̀rí kẹ́nìkan sọ nípa rẹ̀? Gbogbo ohun tó bá wù kálukú kó bù fún rẹ̀ yẹn, anta hurrum. Gbogbo ohun tó bá wù ọ́ pera rẹ̀. Abẹ́mi máa tẹnu mọ́rọ̀ kan o, ẹni ó bá lè bu la èébú yẹn fa, ẹni tó bá lè bu la kò mọ̀ yẹ kó máa bú yẹn. Ó ń pe mùdírù ní principal secondary school. Wọ́n mú principal secondary school míì jáde ní gbogbo ilẹ̀ Yorùbá, include Ìlọrin tá a wà ń bẹ̀ yìí, tó lè fi compare rẹ̀, tóun náà jẹ́ principal secondary school. Mú jáde. Ee, ya subhanallah, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àfáà wa, ẹ̀yin bàbá wa ládàbí, kí ló dé tẹ́ ẹ dákẹ́? Sẹ́yìn náà ń bẹ nídìí wàhálà yìí ni? Ṣé ẹ̀yin gangan fúnra yín ẹ̀ ń bẹ nídìí wàhálà yìí? Ẹ̀ ń bẹ nídìí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí? Gbogbo èyí tí sákìsàkì sákàsàkà ti ń ṣe látijọ́ òní, kò sẹ́yìn tẹ́ rí mbẹ́. Apátì, àdákẹ́, àfúnlẹ́sì, torí kómi àlàáfíà lè tòrò inú òjá fún lẹ́sì. Ẹ mọ̀ yí pé ẹni tó mèsì ni wá. Ẹ mọ̀ pé ẹni tó mèsì ni wá. Ẹ sì mọ̀ yí pé èsì tá a fọ́, èsì tí ó fọ́ nǹkan ká ni. Àmọ́ kí ló dé ìsọnù yìí pọ̀? Tó bá bẹ̀rẹ̀ nísìnyí, ariwo márikàsì lẹ́ẹ̀máa pa káàkiri. Àwọn márikàsì tó dé. Ẹ dákun, ṣé àwa la tó dé báyìí? Mo tiẹ̀ fẹ́ béèrè gan, kí ni pírọ́blẹ́mù àdàbíyà lérí ọ̀rọ̀ mufti? Kí ni pírọ́blẹ́mù àdàbíyà lérí ọ̀rọ̀ mufti? Kì í ṣe pé ẹ fẹ́ràn mufti o, gbogbo ayé ló mọ̀, wàláhì làásì, ẹ fẹ́ràn mufti. Èyí tí ń ṣẹlẹ̀ láàrin mufti àti mudirul markaz kò kàn yín náà. Mẹ́ta lọ̀rọ̀ min falisafatil kalam, ọ̀nà mẹ́ta ńlọrọ̀ pé sí. Ọ̀rọ̀ máa ju ni lọ, èèyàn a máa ṣe déédéé ọ̀rọ̀, èèyàn a máa ju ọ̀rọ̀ lọ.
Lérí ọ̀rọ̀ mufti àti mùdírù, ọ̀rọ̀ jù yín lọ o. Ẹni ọ̀rọ̀ bá sì jù lọ kì í dá sọ̀rọ̀ o. Ẹni tọ́rọ̀ bá jù lọ kì í dá sọ̀rọ̀. Ẹni tó bá ṣe dédé ọ̀rọ̀ yóò máa pẹ̀tù ni. Ẹnìkan ṣoṣo tó lè yanjú ọ̀rọ̀ òun lẹni tó ju ọ̀rọ̀ lọ. Kí ni pírọ́blẹ́mù yín pẹ̀lú ọ̀rọ̀ mufti? Ṣé ẹ fẹ́ràn mufti ni? Ẹ fẹ́ràn mufti, wàláhi làásì. Kọ́dà ẹ jẹ́ n sọ tọ̀rọ̀ fún yín, gbogbo eléyìí tó ń gbé wá tó ń sọ yìí, bí ìgbà tó fẹ́ fi mufti ṣe ẹ̀yẹ ni. Wàláhì, ó fẹ́ fi mufti ṣe ẹ̀yẹ ni. Òdodo lọ́gbọ̀n ìyẹn mufti tiwa ló sì kájú ẹ̀, ó gba honorary PhD níbì kan, ó fẹ́ fi ṣe ẹ̀yẹ ni, ó fi mufti ṣe ẹ̀yẹ ni, ọkàn mufti lábùkù ni. Mo fọlọ́n tó dá mi, mo fi sẹ̀rí. Ẹ dákun, love and like, love and like. Ẹ sì má bá share program yẹn, dákun, torí tọ́lọ́n. Love and like.
Which I got to explore through this.
Ẹ sì má bá mi share rẹ̀ torí tọ́lọ́n. Call kan ní ló wọlé tó fẹ́ dá ìfáìtì mi. Kí ló kàn yín lérí ọ̀rọ̀ mufti? Kí ni tó kàn yín bẹ́ẹ̀? Ẹ wá ń bọ́ ta, ẹ̀ ń tàrà ha ka'annakum tudafi'un anil mufti wal amru khilaf dhalik. Irọ́ sì ni, wàláì tàláì irọ́ ni, wàláì tàláì irọ́ ni. Gbogbo ayé ló máa ti ń bẹ lẹ́mìí, gbogbo ayé ló mọ̀ jàǹtẹ̀ ń jà, gbogbo ayé ló mọ̀ bínú tẹ̀ ń bí. Kí ni problem yín? Mo wà ń program, mo wà ń program. Kí ni problem yín? Kí n wàhálà àtẹ́sí yín náà, kí lè tẹ̀ ń wọ̀n fún wa? Ọ ní wọn ò kéwú yanjú. La ilaha illallah. Alẹ́ ni ó bá léèbú léèbú yẹn o. Mùdírò kéwú yanjú. Ẹni ó bá léèbú léèbú yẹn o. Sáà pé tí sọ̀rọ̀. Mùdírù ni wọ́n máa dictate fún ní Mùlánà Mudiru al-Markaz. Ẹni ó bá léèbú léèbú yẹn. Mùdírù ló ń sọ yí pé ọba Ìlọrin ò fi dẹ̀ǹdẹ̀wù rẹ̀ jẹ́ mufti rí. Wọ́n á fi ẹni tó ní secondary certificate, wọn ò fi jẹ́ mufti rí. Ẹni ó bá léèbú léèbú yẹn. Ẹni tó bá léèbú là kì í bú yẹn. Ẹ̀yin àgbààgbà àdàbíyà, ẹ pé ọmọ yẹn, ẹ wọ́nu ẹ̀, ó fẹ́ ti ọ̀pá bọ ìsà. Béèyàn bá kí ọ̀pá bọnú hò, yóò rí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Téèyàn bá kí ọ̀pá bọnú hò, wàláhì yóò rí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ pé kẹ́ wọ́nu ẹ̀ torí tọlọ́hun, torí tọlọ́hun. Tó bá jásí pé lóòótọ́ ìtẹ́ ẹ̀ máa lọgun rẹ̀ fáyé ìní ń bẹ lọ́dọ̀ yín tòótọ́, ipe ẹ̀ fẹ́ kí wàhálà ṣẹlẹ̀, tó bá yẹ pé lóòótọ́ ni, tó bá yẹ pé lóòótọ́ ìtẹ́ ẹ̀ máa wí fún gbogbo ayé ó ní pé kí nǹkan máa rọrùn, kí nǹkan máa rọ̀ pẹ̀sẹ̀, ilẹ̀ yín máa wá káàkiri, ẹ pè é kẹ́ ẹ wọ́nu ẹ̀ torí tọlọ́hun. Torí tẹ́ ẹ̀ bá wọ́nu ẹ̀, nǹkan ó bàjẹ́, nǹkan ó bàjẹ́ o. Gbogbo àwọn tí wọ́n já wọn, tí wọ́n súnmọ́ mi, tí wọ́n súnmọ́ mi, àwọn tá a mara wa, àwọn tá a jẹ́ bí ẹ̀gbọ́n àbúrò, àwọn tá a jọ rẹ̀ káàkiri, tí wọ́n jẹ́ àdàbíyà, lérí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀ ń jọ́ sí, gbogbo wọn pátá Ẹni mo pè tí mo sì bẹ̀ wọ́n, tí mo sì sọ ohun tó fà á, tí mo torí ẹ̀ ṣe tí mo ṣe ohun tí mo sọ fún wọn. Mo ní wàláhì, mo fọlọ́n, mo fi bóra. Nítorí tí mo ṣe ohun mo ṣe ń torí kí àtúnṣe kó lè bọ́rọ̀ ni. Wọ́n ní bí ibo? Mo ní nà lápèjúwe nísìn, èmi àtẹnìkan jọ ń jà, ẹnì yẹn ò tó mi lọ́jọ́ erí, èntọ̀ ń wá ń bú èmi, èmi wá ń bú bàbá rẹ̀. Òun ń bú mi, èmi ń bú bàbá rẹ̀. Sẹ́ẹ̀mọ̀ yí pé lópin ìgbà tó bá já sí pé èmi náà nísìn ń bú, ìjà yóò máa kọ̀ntínú náà ni. Ní ìjọ tó bá ti fọn pọ̀n rí bàbá tèmi náà, níjọ́ níjà ó pin. Wàláhì, ntó bí ti gbànú, mo fa Al-Kùránì mo fi búra. Ntó bí inú o, tí kì í bá sì ṣe pé ntó bí inú tó bá pè é fi ń parọ́ nu, èmi nù ọlọ́nu. Ntó bí inú o. Ẹ wo ìgbà tí àwọn ọmọ burúkú yìí tí wọ́n ti ń bú Mùdírù bọ̀, tí wọ́n fi wọ́n ta yín. Bàbá tiwa nù, khalifa tiwa nù. Àwọn ọmọ wa sọ pé àfẹ́ kí wàhálà ṣẹlẹ̀, kàkà táwọn fi kọjú sí al-Khalifatul Adabi, àwọn láàmà kọjú sí, àwọn láàmà kọjú sí. Àwa rí i pé kíní yẹn ò ká wọn lọ́wọ́ kó ń pọ̀ sí ni. N tó fa ti gbá nu o, n tó fa ti gbá nu. Gbogbo ẹni tí n bá ṣẹ̀ fún títí gbá ní, kó dákun kó má ṣàforíjì mi torí tọ́lọ́. Wàláì tàláì tó bí nu. Àmọ́ mo fọba tó dá mo fi búra, ìmí ti tó fẹ́ ṣẹlẹ̀ o báyìí o, ìmí ti tó fẹ́ ṣẹlẹ̀ o báyìí o. Ṣẹgbọ́n bá wọn, ìmí ti tó fẹ́ ṣẹlẹ̀ o. Ó wá pọ́síbù kélé yìí tó fẹ́ ṣẹlẹ̀ yìí wá ṣẹlẹ̀ kí gbogbo ẹ̀ padà wá fọ́pọ̀ yányán. Ẹ ṣe máa bú Mùdírù ká máa wò yín. Ẹ ṣe fẹ́ máa bú Mùdírù ká máa wò yín. Principal secondary school kìnìkan secondary school, ẹ wá mú principal secondary school kan jáde ní gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo Ìlọrin lápapọ̀ tẹ́ ẹ fẹ́ fi ṣe déédéé rẹ̀. Ẹ̀yin náà mú jáde, ẹ kàn ẹ bọ́ sérí nẹ́ẹ̀tì kẹ́ sọ, ẹ sọ lérí nẹ́ẹ̀tì, ẹ bọ́ sérí nẹ́ẹ̀tì, ẹ sọ kẹjá yé gbọ́ yín. Ẹni ó bá lè bula kì í búyàn. Bọ́rọ̀ mi ò sì máa fún tàárọ̀ yìí nù, torí wípé kì í tí dìjà báyìí, kọ́lọ́ má jẹ́ ó dìjà. Wa rahmatulahi wa barakatu. Ẹ dákun, ẹ bá mi share program yìí dáadáa, ẹ bá mi share rẹ̀ dáadáa. Ọlọ́run gbàdúrà kálukú wa. Salamu alaykum.